Odidi first class ọba, ọba aládé, ọba tó gbajúmọ̀ ńlẹ̀ Yorùbá. Bàbá dẹ̀ ṣe kí ni? Bàbá lọ kúnlẹ̀ níwájú emir. Ẹ lọ tó fọ́nì ṣẹ́rí, mo ti kọ́kọ́ rí fídíò yẹn bọ̀, mi ò gbàgbọ́, mi ò gbàgbọ́. Mo ní irọ́ ni, kò possible, ọba tó gbajúmọ̀ tó báyìí, ṣé àwọn ọba kan tiẹ̀? No, èmi ò tí ì rí ọba kankan nílẹ̀ Yorùbá tó wá déwájú Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀nìrìṣà, tó wá kúnlẹ̀. Ṣùgbọ́n mo tún rí nǹkan míì lónìí. Àwọn bàbá yìí ń dójú tì wá gan lẹ̀ Yorùbá o. Ah, ó ṣẹ̀ṣẹ̀ yé mi gan ni, àwọn Yorùbá ti fira wọn wọlé gan. Mo ní fọ́nrán bí o, kì í ṣe pé aláròsọ ni o, kì í ṣe aláròsọ o. Ẹ mọ̀ tán bá sọ fún mi gan, èmi gan mo lè doubt, but eléyìí live and direct. Ayé social media mọ̀ dáa o, ó jẹ́ á rí oríṣiríṣi àwọn àṣírí níta àbá tí mọ̀ kó ń ṣẹlẹ̀. Odidi ọba, first class ọba, etí ara yín lẹ máa fi gbọ́, mi ò ní dáko èèyàn kankan. Ó lágbára o. Bàbá sì kúnlẹ̀ wọ̀ níwájú emir. Mo wò ó, mo tuntun wò, mo rí lórí platform kan, àwọn kan debate lórí ẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn kan ní àmúmọ́ o, lecturer mi ní o lẹ́sà òkè, kì í ṣọkàn jọra ni. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe research yẹn láti bẹ̀rẹ̀ yẹn. Fọ́nrán tí mo rí tí wọ́n play, mo wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ fọ́nrán yẹn. Later mo wá gbọ́ tí wọ́n dárúkọ pé àwọn ọba, àwọn náà wá kí bàbá wa ní o, àṣà tiwa rèé níbi tá a wà yìí o, náà fi kúnlẹ̀ níwájú. Yóò gbọ́rú ẹ̀ rí. Ah, nǹkan ti ṣe ìran Yorùbá ti pẹ́, nǹkan ti ṣe wá. Ah, abalajọ táwọn ẹ̀mí àwọn Fúlàní tó ṣe máa ń gùn wá gàràgàrà. Ọ̀rọ̀ ń tẹ̀sẹ̀ yé mi dáadáa ni, ń ṣẹ̀ṣẹ̀ yé mi dáadáa. Ah, no, let's be, eléyìí sọ̀rọ̀ àwàdà o. Ẹ̀dùn náà, kí ló máa ń ṣe àwọn bàbá, àwọn ọba yìí náà? Ṣé wọn mọ kò tọ́lọ̀ ń fi wọ́n sí ni? Ṣé wọn mọ orí àpèrè, orí ìtẹ́ tí wọ́n jókòó lé? Ṣé wọn mọ bó ṣe wúwo tó, bó ṣe important tó ni wọ́n fi lọ ń yẹ̀yẹ́ ara wọn níwájú ẹgbẹ́ ọba bí ẹlẹgbẹ́ wọn? Ṣẹ́rù láfẹ́ ló ń bà wọ́n ni, àbíbi tí ipò àṣẹ tán dì mú, àbí kò yé wọn? Abálájọ ọ̀pọ̀lọpọ̀ àwọn kábíyèsí ti wọ́n ti sàṣẹnu ńlẹ̀ Yorùbá. Ah, ó burú já ẹ̀yẹ yẹn. Bàbá sì kúnlẹ̀ wọ̀, ó ń rèé náà. Ẹ má ní mò ń sọ̀sọ̀kúsọ. Fọ́nrán tó ń bẹ́ ń bí o, ẹ lè rí dáadáa gan bí ṣẹ́rí tí n bá fi fídíò yẹn sí sìn ní tí mò ń sọ òye yìí. Bàbá kúnlẹ̀ wọ̀, wọ́n tún wá ń dákọ̀ wọn. Mo ní ah, mo tún tún wò, ṣé mò ń get àbí nǹkan mi ni mo rí ni? Ṣùgbọ́n mo wá confirm wípé nǹkan mi nǹkan mo rí, reality n tó ṣẹlẹ̀ òun ni mo rí. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, mo kí gbogbo yín káàbọ̀ káàkiri gbogbo ibi tẹ́ ti ń wò wá lórí igun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbà ńlá yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ kò tọ́lọ́run fi wá sí, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run sa àwa àrán Yorùbá dání, àkókò tí wá tó báyìí tá a fọra wa mọ́. Àkókò ti tó. Kódà mo fẹ́ lé ní bá rí kábíyèsí tí ò mọ, bóyá kò mọ bí ipò tó ń wà ṣe wo tó kán yá tètè kán gbọ̀ pa àṣẹ lọ́wọ́ ẹ̀, kán gbé fẹ́ni tí ó mọ̀ kò yẹn lò. Kó dìde ọba aládé wa mọ̀ kó mọ̀ kúnlẹ̀ wọ̀ níwájú ọba ẹgbẹ́. Ọba tí mo lè ń sọ, first class ọba ni, because wọ́n bá mú àwọn ìlú ṣàǹkó ṣàǹkó nípínlẹ̀ Ọ̀ṣun, ìlú yẹn ìlú ńlá ni, automatically ọba yẹn first class náà máa jẹ́. Inú mi bàjẹ́ serious, ó kàn tí ẹ fẹ́ hard fún mi láti gbàgbọ́, but ìgbà tí mo confirm, mo rí i pé bẹ́ẹ̀ ló ṣe rí. Gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Àràbà, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ má jà á dènà pẹ̀nù lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat. Ìyẹn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti ìdẹ̀yìn. Ìbéèrè táwọn èèyàn sì ń béèrè lọ́wọ́ gómìnà Ọ̀yọ́, nǹkan méjì tá fẹ́ gbéyẹ̀wò nìyẹn o. Táwọn èèyàn ń béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn òbí àwọn ọmọ yẹn dà? Àwọn valid question ní o. Àwọn òbí àwọn ọmọ yẹn dà? Ọmọ mélòó gan ló kú? Mélòó ni picture àwọn ọmọ yẹn?
Àrí píkṣọ̀ wa, àrórúkọ wa, àrí nǹkan kan o. Akànṣá ń gbọ́ wípé 35 ló kú ni, 35 ló kú ni. A fẹ́ mọ̀ káwọn òbí wọn kí wọ́n kó wọn jáde, kí wọ́n interview wọn. Ilé ìwòsàn wọn, ilé ìwòsàn wo ni wọ́n kó wọn lọ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀? Ilé ìwòsàn wo ni wọ́n ti ascertain pé nítòótọ́ àwọn ọmọ yẹn ti kú? Dókítà wo ló ascertain pé àwọn ọmọ yẹn ti lọ? Gbogbo ìbéèrè yẹn ló ń dúró fún ìdáhùn báyìí. À ń dúró fún ìdáhùn lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n jáde, kí wọ́n wá sọ fún wa. Monday táwọn wò wájú wa yìí, Monday ọ̀túnla yìí náà ní lágbára Ọlọ́run. Ọlọ́run ó wá Oríyọmí Hamzat àti Queen Naomi àti principal, Ọlọ́run ó gbé wọn jáde. Orí ò sì ní díbi láṣẹ Èdùmàrè. Now, ẹjẹ́ kan lu iṣẹ́ àti débi iṣẹ́. Wọ́n ní eégún tó bá ti jáde, nǹkan bàbá wa sọnù, wọ́n léégún tó bá ti jáde, ó ti kúrò láì wò. Eléyìí yóò wà lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo ayé ti rí, ṣùgbọ́n èmi ò ní dákọ̀ fúnra yín lẹ́mọ̀ dákọ̀. No, inú fọ́nrán yẹn ó kàn ti ẹ̀dá wọn dákọ̀ mbẹ̀. Wọ́n ní bàbá láti ìlú báyìí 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 ni wọ́n ti wá. Báwa ṣe máa ń ṣe nílùú tiwa rèé. Bàbá bá kúnlẹ̀ wò á ní Olúwa o, Ọlọ́run ṣàánú wa o. Àwọn bàbá yìí wọ́n ń yẹ̀yẹ́ wa, wọ́n ń yẹ̀yẹ́ wa, wọ́n ń yẹ̀yẹ́ wa, wọ́n ń yẹ̀yẹ́ wa. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa lórí ìkànnì lónìí, màá tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Kí sì ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yín? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ overreact, ẹ má jẹ́ gbé àwọn bàbá yìí ṣépè. Ẹ jọ̀ọ́, bínú bá ṣe bí iye tó yẹn, ẹ má jẹ́ react bẹ́ẹ̀. Tó rán bàbá ní bàbá wo dídùn fún a máa họra keegun. Ẹ get, ẹ má jẹ́ àṣépè. Ẹ mọ̀ pé lórí ìkànnì àyè ṣépè, ẹ má jẹ́ Abú wọn jùbọ̀, ẹ jẹ́ á sọ̀rọ̀. A lè sọ̀rọ̀ láì bú wọn, a lè sọ̀rọ̀ láì ṣépè. Ẹ get, tí point nǹkan tá a fẹ́ kí ó délé, tó fẹ́ kó dọ́dọ̀ àwọn èèyàn, nígbà tó fẹ́ kó dọ́dọ̀ bàbá yẹn tí ó dọ́dọ̀ wọn. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Ẹ jẹ́ ń gbé fọ́nrán sí i. Ṣùgbọ́n ariwo pọ̀ nínú fọ́nrán yẹn. Ṣùgbọ́n tẹ bá listen, èyí tẹ bá ní earpiece, ẹ lè lo earpiece. Check it, tẹ bá lo earpiece, ẹ máa gbọ́rọ̀ yẹn dáadáa. Bọ̀ èmi ti gbọ́. Tẹ bá dẹ̀ listen dáadáa náà, kò sí bó ṣe ṣe kíní tó, ẹ máa gbórúkọ ìlú yẹn, ẹ máa gbórúkọ ọba ń bẹ̀. Ẹ sì rí bàbá náà tọkúnlẹ̀ wò. Tẹ̀yìn tẹ́ bá kẹ̀sẹ̀ tí ń wò, ẹ ti mọ̀ lótó ti máa dárúkọ gbogbo ẹ̀. Kò sí tó ṣe, tó sí níbi tó wà ló táàrí ni and reality dẹ̀ ni. Kì í ṣe pa wá blackmail àbá wá sọ tójú wa ò tó ntí íńtánẹ́ẹ̀tì gbé wá táàrí tí wọ́n kámẹ́rà tó live. Ẹ wo, ẹ má kẹ̀tẹ̀ jẹ́ orojọ́ pọ̀. Fọ́nrán rè, fọ́nrán rè, ẹ yé èèyàn.
Wọ́n lọ fún ọkọ ìyàwó. Wọ́n lọ fún ọkọ ìyàwó.
Ṣe ti rí wọn láwọn? Kábíyèsí ni wọ́n. Ayẹyẹ kan ṣẹlẹ̀ ṣé lánàá náà? Yes, lánàá ni, nílùú Ìlọrin. Wọ́n ní àáfàá àgbà ìlú Ìlọrin, bóyá mufti Ìlọrin, àáfàá Oníkíjìpá, ọmọ wọn, bóyá ọkùnrin àbúbìnrin nìkan tí ẹ mọ̀, òun ló fẹ́ ọmọ emir Ìlọrin. Mo ti rí oríṣiríṣi àwọn pictures, ẹ get, mo ti rí oríṣiríṣi àwọn pictures. Now, kí wá ló ṣẹlẹ̀? Kì í sàwọn nìkan lọ balẹ̀ Yorùbá tó lọ, wọ́n pọ̀ tí wọ́n jọ ya fọ́tò lóríṣiríṣi. Ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni wípé àwọn nìkan la rí nínú àwọn bàbá bàbá tó lọ yìí, àwọn nìkan la rí tí wọ́n kúnlẹ̀ síwájú emir ìlú Ìlọrin nígbà tí wọ́n fẹ́ kí emir. Alàgbà kan tí kàtí ẹ̀jọ́ tó jẹ́ ọmọ Yorùbá tòótọ́, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ òṣèlú, ibi táwọn dojúkọ ìkọ́ yàtọ̀, ṣùgbọ́n bàbá bàbá yìí ní Ayọ̀ Ọ̀jẹ́níyì, wọ́n wà lórí fèrè Yorùbá àtàtà ní bàbá yẹn o. Anything tó bàbá yẹn ò fi ṣeré. Àwọn ló wá post pé tìmí ọ̀fẹ́ dẹ́. Mo wá bẹ̀rẹ̀ sí ní wo fọ́nrán yẹn dáadáa, wo fọ́nrán dáadáa, wo dáadáa. Àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní comment lórí ẹ̀ pé àwọn kan no, àwọn kọ́.
Yìí o, ah, network ni, ẹ má jà jẹ́ ojú wa lọ́wọ́. Now, làwọn yẹn sáà ń kọ́ mẹ́rin, àwọn yẹn kọ́ nǹkan pé àwọn ní àbá ṣe bọ́ ń bẹ ńlọrin lánàá tí wọ́n ń ṣe ìgbéyàwó àfáà àgbà lọ́rin pé bẹ́ẹ̀ ni mo róríṣiríṣi àwọn ọba, even mo láwọn pictures mi tí màá post síbí tó confirm ìṣẹ̀lẹ̀ yẹn. Ẹ̀ sì tún gbórúkọ wọn bí live and direct. Wọ́n ní ọba wa láti ìlú Ẹdẹ. Ẹjẹ́ ń play bí ẹ̀yẹ́ yẹn, ẹ farabalẹ̀ dáadáa o, kẹ́ ẹ lè gbọ́ orúkọ wọn bí ìgbà tí wọ́n ń welcome wọn, tí wọ́n kúnlẹ̀ wọ̀ síwájú emir lọ́rin orin. Ẹ máa farabalẹ̀, ẹ gbọ́ o.
Wọ́n lẹ kú kábíyèsí ọba wa ti ní ọbẹ̀ ẹni. Ẹ káàbọ̀ sílé àfa àgbà Ṣéwù Álímì. Àṣà wa ní àṣà lọ́dún.
Ṣé ẹ gbọ́ abẹ́?
Ni ma haka nake fama da shi.
Gaishe ka kábíyèsí. Ìpadàbọ̀ yín ẹ̀ ní dédé mú kòrò. An gaishe ka kábíyèsí. Wọ́n lẹ kú ọba ọbẹ̀ ẹ̀dẹ̀. Ẹ káàbọ̀ sílé àfa àgbà Ṣéwù Álímì. Gaishe ka Wọ́n lẹ kú kábíyèsí ọba wa ti ní ọbẹ̀ ẹni. Ẹ káàbọ̀ sílé àfa àgbà Ṣéwù Álímì. Àṣà wa ní àṣà lọ́dún.
Ẹ gbọ́.
Ni ma haka nake fama da shi.
Wọ́n láwọn ṣe kí ni? Àwọn kí kábíyèsí ọba tìlú Ẹdẹ, Tìmí tìlú Ẹdẹ, àwọn ni. Ẹjọ́ náà, ìgbà wo lọ̀rọ̀ wá dà báyìí náà? Ṣé àwọn bàbá yìí, ṣé gbogbo nǹkan tó yẹ ká mọ̀ nípa àṣà Yorùbá, ṣé wọ́n mọ̀ gan kí wọ́n tó máa yàn wọ́n pé ẹni tá a fẹ́ fi jọba rèé, àbí ẹni tí ó bá ti lówó jù lá? No, I get. Àkókò tí tó tá a gbọ́dọ̀ mọ béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ara wa. Ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ̀ ìlú Ẹdẹ tàbí tẹ́ wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, mo mọ̀ wípé bàbá yìí, bàbá kábíyèsí ọba Tìmì ìlú Ẹdẹ, first class ọba náà máa jẹ́, torí ìlú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun, ibùn nílẹ̀ Yorùbá, àwọn ìlú àbáláyé, àwọn ìlú Ẹdẹ, automatically, tá a bá ní ká wò dáadáa, Tìmì Àgbàlé tẹ́dẹ̀ yìí, first class náà máa jẹ́. Now, kí wá ló lè fà á ṣàbàbà kí wọ́n dúró káwọn akúnlẹ̀ sí wa? Èmi ò tí ì rí rí gbogbo ọba alẹ̀ Yorùbá, ṣùgbọ́n kí ló máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé táwọn ọba yìí bóyá dókò ọ̀dọ̀ àwọn Fúlàní lọ́hùn, wọ́n dókè ọya lọ́hùn, wọ́n á wá débẹ̀, respect tí wọn ò fún olórí aládé nílẹ̀ Yorùbá, òun ni wọ́n lọ́mọ ń fún wọn lọ́hùn. Ṣé ẹ̀rù ló ń bà wọ́n ni, àbí kí ló ń ṣẹlẹ̀? Ṣé eléyìí ṣe ìdójútì ńlá fún àwa ìran Yorùbá? Abálájọ táwọn Fúlàní tí wọn ò ṣe kà wá kún. Mo rántí ìgbà kan náà, mo rántí ìgbà kan, ìjọdún tó kọjá náà kọ́ nìyẹn, tí ò bá ṣe early last year, á jẹ́ late 2023. Wọ́n ní bàbá yìí, bàbá Tìmí Ẹdẹ yìí náà ni wọ́n ní former Minister of Interior Dambazau yẹn is one of the former minister lábẹ́ ìjọba Buhari. Dambazau ni wọ́n náà fẹ́ fi máa yẹn náà jẹ oyè nílùú Ẹdẹ, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀, mo rántí àwọn ètò tá a ṣe ń gbà yẹn. Kódà tí n bá lọ wo orí channel mi tí mo wò dáadáa, màá sì rí gbogbo picture yẹn tí màá gbé wá sí kàfẹ́ yìí. Kí ló dé? Kí ló ń sàwọn bàbá bàbá yìí? Ṣé wọ́n ti gbàgbé ipò tó Lódùmarè fi wọ́n sí ni, àbí òye ipò tí ọba adẹ́dà tó fi wọ́n sí kò yé wọn? Nígbà táwọn bàbá tiwa táwọn wò wájú pé àwọn kábíyèsí o, tẹ́ déwájú wọn, tẹ́ bá búrúburú, Ànígbà tẹ́mi wà kékeré táwa ń dàgbà, ẹ lè rí ọba aládé ẹni àwọ̀. Èmi àkàtì ẹ̀ máa rò pé bóyá ọ̀run náà ti wá ni. Tí ìbá ṣe pàtàkì náà wà ń dàgbà, táwa ń rí wọn tó wá di pé ìgbà tójú ti wá láàyè, jẹ́ pé ẹni party ẹ máa ráwọn ọba wa ń bẹ̀. Láyé ìgbà tẹ́mi sọ yìí, ẹ lè rọ́ba, ẹ lè rí wọn party. Once in a while ẹ máa rí wọn tí wọ́n máa jáde ta. Ṣùgbọ́n bà nínú jẹ́, ó bà nínú jẹ́. Àwọn táwa ń wò pé àwọn bàbá wa rèé, tá à ń bu ọlá fún, tá à ń pọ́n lé, tá à tó bẹ́ẹ̀ ká sọ̀rọ̀ àbùkù sí wọn, tá à tó bẹ́ẹ̀ ká rí wọn fín, àwọn ni wọ́n wá ń lọ sáwọn ìlú míì ni wọ́n wá lọ. Ṣé sáfẹ́ sọ pé ṣé ìṣe wọn fi wọn wọ́lẹ̀ báyìí? Nígbà táwọn náà bá lọ kúnlẹ̀ síwájú ọba ẹgbẹ́ wọn, odidi ọba ìlú Ẹdẹ, ó jọ mí lójú o. Ẹ̀yin ọmọ ìlú Ẹdẹ, mi wá láti wá tàbùkù, ṣùgbọ́n tá a bá rí gbogbo àwọn irú nǹkan báyìí, we have to talk about it. Abálájọ tí wọ́n ṣe kàwákún, abálájọ gùn wá gàràgàrà, wọ́n gùn wá gàràgàrà. Ẹ̀yin ẹ wo bàtà rẹ, ààrẹ Muhammadu Buhari tí wọ́n ṣèjọba, ẹ wo àwọn Fúlàní, ẹ wo Yorùbá jáde báyìí tí kí ni à á ṣètò lórí ẹ̀. Nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ní wọ́n mú àwọn Boko Haram kan, wọ́n mú àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram nípínlẹ̀ Ọ̀ṣun. Àní tẹ́ bá dé àwọn ọ̀nà Iléṣà yẹn, gbogbo àwọn nǹkan àlùmọ́nì ilẹ̀ wa, gold, ẹ máa rí wọn bẹ̀, wọ́n ń wà. Ẹ wá máa ronú pé bó ló ṣe jẹ́ àwọn àtọ̀húnrìn wá ní wá wa gold wa, ni wọ́n wá wọ àwọn nǹkan àlùmọ́nì ilẹ̀ tiwa, níbi tá a sì ti láwọn ọba aládé. Ṣé kìí sàn bàbá yìí náà ló fún wọn láyè? Ìdí nìyẹn tẹ́ ṣe rí wọn tí wọ́n máa fọwọ́ gbáyà níwájú wa, tí wọ́n ń tẹ̀ wá bàṣàbàṣà, tí wọ́n ń rìn wá gàràgàrà. Ẹ̀yin náà wá wò, ṣé lè yóò bàṣà àti ṣe jẹ́ báyìí? No, let's be sincere with ourselves. Ṣé tá à ń rí àwọn bàbá tiwa táwọn láàfin tá a dọ̀bálẹ̀, tá a pa burúkú pé kábíyèsí o, àwọn náà ni wọ́n tún wá lọ sí kábíyèsí fẹ́lòmíì? Ó bà nínú jẹ́ pọ̀, ó bà nínú jẹ́. Ó bà nínú jẹ́ pọ̀. Ẹ̀yin ọmọ ìlú Ẹdẹ, bí mo ti sọ síwájú, mi ì wá láti wá tàbùkù yín, mi ò wá. Ó lẹ̀ ń wò yìí, ó lẹ̀ ń wò yìí, ó lẹ̀ ń wò yìí tí wọ́n announce ẹ̀, tí wọ́n ń sọ pé Tìmí Ẹdẹ ní o, wọ́n wá kí àwọn bàbá àwọn ní o, àṣà tàwọn nìyẹn o. Ẹgẹ́t báwọn ṣe wọ́n ń ṣe nílùú tàwọn nìyẹn. Tọ́ba bùnmí bá wá, ó gbọ́dọ̀ forí balẹ̀ fọba tàwọn. That's the meaning. Ẹ máa gbọ́.
Wọ́n lè kú kábíyèsí, ọba wa tì ní ọbẹ̀ ẹdẹ. Ẹ káàbọ̀ sílé àfa àgbà Ṣéwù Álímì. Àṣà wa ní àṣà lọ́rí náà.
Tun ɗazu ni ma haka nake fama da shi.
Ọba wa tì ní ọba Ẹdẹ.
Wahala ne.
Èmi sáà kọ́ mo sọ, àbí àbọ̀fẹ́ sọ pé àì lélẹ̀. Ok, ẹ jẹ́ tún fún láwọn nǹkan kan, ẹ jẹ́ fún láwọn píkṣọ̀ kan tí mo fẹ́ fi hàn yín bí. Ah, ó wá ṣẹ̀ṣẹ̀ yé mi ní ìdí tí wọ́n fi ń gun gbogbo àwọn àna Yorùbá, tí wọ́n ń gùn wá gàràgàrà. Àwọn bàbá wa wọ́n pọ́nra wọn lé. Kí ni mo sọ? Mélòó lẹ ti rí inú àwọn ọba aládé ilẹ̀ Yorùbá tó wá déwájú Ọ̀nìrìṣà, tí wọ́n wá lọ bá rúgbúrúgbú níwájú Ọ̀nìrìṣà pé kábíyèsí o, àwọn rèé, kábíyèsí o? Máa fi píkṣọ̀ wọ̀nyí tẹ́ fi mọ̀ wípé àwa Yorùbá ọ̀nà wa jìn, ìta gbọ́dọ̀ sáfẹ́ ìjà ara wa, kákàn tí ẹ̀ gbára wa kúrò ní ojú tì nínú.
Nínú kí ni mo fẹ́ pè é, nínú ká wọ́n tún wá lọ ń bàbá Ẹdẹ yìí náà, first class ni wọ́n. Now, kí wá ló wá máa fà á? Àwọn ìyá ara wa, ẹ mọ̀, tó wáyé pé wájú Ọ̀ọ̀nìrìṣà kan tí ẹ̀ náà ti kúnlẹ̀ báyìí, tí wọ́n pé á ní ara náà nítorí ẹ̀kan ṣe ni wọ́n ṣe, wọ́n bọ̀wọ̀ fún bàbá ni, ṣùgbọ́n àwọn ò lè ṣe yẹn. Kẹ́ lè mọ̀ wípé nǹkan ń ṣe wá o. Nǹkan kọ́lọ̀ kó gba àwa àrán Yorùbá ni o. Nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀. Ìpè tí ń wọlé, ẹ má bínú, màá bẹ̀rẹ̀ sí ní gbé ìpè. Àbí nígbà táwọn bàbá bá tó bá rí dínkù ara wọn dé lẹ́rù yìí, àbẹ́ ẹ̀gbọ́n mi, kí wá lẹ wá ní káwọn ará àta, ojú wo lẹni káwọn ará àta fi mọ́ wò wọn? Ojú wo lẹni káwọn ẹ̀yà yòókù? Ojú wo lẹni káwọn ẹ̀yà Ìgbò kí ó fi wò wá? Àwọn ẹ̀yà tó kù Nàìjíríà, bó o lẹ́sẹ̀ rò kán máa gbé wa? Ó ti ní lójú. Hello ma. Yes ma, ẹ kalẹ́ ma. Yes ma.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma.
Nígbà tẹ́ ẹ sọ pé ọba ń dọ̀bálẹ̀ fún ọba Ìlọrin. Ṣé Bádébóyè gbọ́ tí ó fọwọ́ tẹ ọba lórí tó lòun fún ní blessing àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bí ló bí wáyé láti ọba kọjú ọjà? Wọ́n ní kán dìde gbogbo ọba.
Ẹ dìde, ẹ jókòó.
Tó tí wọ́n bá sọ fún wọn tó báwọn ṣe é ṣe nílùú àwọn nìyẹn. Tọ́ba náà dẹ̀ bọ̀ sí kú ti tó dọ̀bálẹ̀ wò. They have no respect for Yoruba people. I'm telling you the fact. If Ọba can stoop so low, èwo lọ́ba, àwọn alátẹnujẹ kan nípa má bù wọn ni, alátẹnujẹ ni wọ́n.
Ẹ má jà bú wọn, ẹ má jà bú wọn.
Ìgbà tó yẹ kó bóyá kí ló yàn wọ́n, Ifá kọ́ ló yàn wọ́n. Ẹ bá lówó nísìn, ẹ lọ jọba. Ohun tó ti wọ́n ọmọ Igbo, ẹ pardon me o, I'm not a prejudice, I'm not a discriminating o, please o. Tó ti mú wọn tó bá ti lówó lọ́wọ́, tó bá dé lẹ́yìn Èkó nísìn, Èkó bá ṣe sọ̀rọ̀ yìí, wọ́n máa wá oyè kan fún wọn ni. So what are you talking about? Ṣé àwọn lè wá sí Èkó, wọ́n lè wá sí ìlú ilẹ̀ Yorùbá? Káwa ní kan ṣe bẹ́ẹ̀, kan ṣe bẹ́ẹ̀ ni. Ọba tó dọ̀bálẹ̀ fún yẹn tó máa wá sí ìlú Èkó. Ẹ wọ́n á ní kó dọ̀bálẹ̀ fọba, wọ́n á dọ̀bálẹ̀ fọba. Of course you will not do that. Because àwọn ọba wọn bá wọn respect ara wọn. Àwọn ọba ayé àtijọ́ bẹ ṣe sọ, mi kì í rí, èmi ò rí wọn rí. Èmi náà kéré nínú ayé. Ohun kì í lè jọmọdé, òun ṣọmọdé. You understand?
Bẹ́ẹ̀ni.
Àkírí ọba kọ́kọ́ máa jáde káàkiri kó máa ṣe. Ẹ̀rù á máa bà yín ní tẹ́ bá gbúrò àwọn ọba, ẹ̀rù á máa bà yín ní tẹ́ bá lọ́ba kan wọ̀ bì kan, ẹ̀rù á máa bà yín ní.
Àbí?
Àwọn ọba ayé àtijọ́ wọ́n máa pàṣẹ fún yín ni. Ẹ jókòó ni, ẹ máa jókòó ni. Ta ló fẹ́ wọ palace ọba lọ kàn ń ṣe fẹ́ lọ jalè tí ọ̀kan máa ṣe ohun tó tẹ̀sẹ̀ pọ́n yíyá kí àtẹ̀ program alẹ́ ìkọ̀kọ̀ tẹ̀ ká tẹ̀ bá wọn dá sọ̀rọ̀ wọn jáde kó máa ṣe lànà wọn káàkiri. Wọ́n ń jí ọba gbé. Táwọn ọba ayé àtijọ́ lọ fẹ́ jí gbé ni. Àwọn ẹ̀rù jẹ̀jẹ̀, àwọn igbákejì òrìṣà ìyẹn tó yẹ pé nǹkan tó wà lára wọn, wọn ò bí ẹnì kan jùre láti lóun fẹ́ gbé wọn. Màá sáré fún yín ní sórí kan, kì í ṣe sórí ó lè ṣẹlẹ̀ life and direct ni. Àwọn ọba ayé àtijọ́ yẹn, lẹ́yìn kan wà ní England, ó wá jẹ́ àwọn ọ̀rẹ́ àwọn olórí, ó wá lọ síbi, ó wá lọ jalè. Wọ́n ṣe ṣépè fún nìyẹn. Díọ̀lá fún mo sọ fún yín, Díọ̀lá kò gbọ́ pá, kò gbọ́ po. Tẹ bá wọ palace ọba kan nísìn, tẹ bá lọ gbé tí wọn gbé, kò sí tó fẹ́ ṣe anybody. Ẹgbàá tí mo sọ fún yín. Ẹ bá ń bọ̀ sí ìṣọ̀kan, kò sí kan tó fẹ́ ṣe wọn. Yes.
Kò ságbára mọ́.
Àwọn ọba ayé àtijọ́ máa ń kí ẹrú sà.
Mo ní kò ságbára mọ́.
Àwọn ọba nígbà tó yẹ pé ọ̀tọ̀ lẹ́ni tí bá pọ̀, ọ̀tọ̀ lẹ́ni tó wà ń tẹ̀. Ọmọ Yorùbá pọ́nbélé lè ní tó ti yẹ yín.
Láyé àtijọ́, wọ́n máa ń da ifá ni. Wọ́n máa da ifá ni. Ẹ wo tó jẹ lọ́yọ̀ọ́ sí, ìjà ti fẹ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, àti gbóríṣiríṣi.
Àwọn afọbajẹ́ sọ wípé yé pé ìjà tẹ̀ ti bẹ̀rẹ̀ ni. Wọ́n ní àwọn afọbajẹ́ sọ wípé Ifá kọ́ ló yàn, àwọn kọ́ làwọn mú síbẹ̀, àwọn kọ́ làwọn yàn. Pé Ṣèyí Mákindé òun ló yàn síbẹ̀. Ìgbà tí wọ́n pé ìjọba ló yan ọba nísìn torí tó fẹ́ jẹ tí ò jẹ́ kó gbọ́n. Tó bó ṣe wà nìyẹn, eléyìí ní result meeting. Ṣé bá àwọn Farouk, àwọn Philip, àwọn ṣe ọmọ ọba obìnrin, ọmọ ọba Ìlọrin yẹn obìnrin, òun ló fẹ́ ọmọ
Oníkìjìpá.
Ọkùnrin. Then ọmọ ìyàwó méjì náà tó papọ̀, tẹ̀gbọ́ntàbúrò ni wọn. Then ọmọ obìnrin Farouk ó fẹ́ àwọn mayor tó ti yẹn. Tó eléyìí ò jù mí lójú nígbà.
Ẹ kò jẹ́ tuntun.
Tó kú pásítọ̀ bá ti mọ́ba tó ti là ń pa tó ti là á ní àbàrà lórí tó lòun súre fún. Kí làwọn sọ? Pásítọ̀ sọba. Ẹ understand?
Ó yé mi.
Pásítọ̀ sí ọba. Ọbásanjọ́ sí ọba.
Ẹ dìde, ẹ jókòó.
Dìde tó kọ́ sáré dìde.
Ah. Bọ̀bọ̀ ṣé bí bá ṣe wá máa wò rèé tí wọ́n ba gbogbo àṣà wa jẹ́, ṣé bá ṣe máa wòran rèé?
Ẹ̀kí la fẹ́ ṣe é sìn?
Kí làwọn ọmọ wa fẹ́ dé bá?
Kò sí nǹkan tó fẹ́ dé bá.
Ah.
Number one, Nigeria is not existing. Ìlú tẹ̀sẹ̀ ti lè sọ̀rọ̀, kẹ́kọ̀ọ́ tó kàn ṣe pé ìjọba ti sọ̀rọ̀ against wọn, wọ́n máa lọ mú wọn. Àbẹ́ ẹ̀gbọ́n, ẹni bá ti sọ̀rọ̀ against ìjọba Nàìjíríà, wọ́n máa lọ mú wọn ni. Wọ́n máa lọ ṣe wọ́n bó ṣe wù wọ́n, wọ́n máa lọ fojú wọn ṣọṣẹ́. Tó oníkálukú náà sàkálà fẹ́mi ẹ̀ nì. Òun lọ́sọ̀ tó wá máa wọn, wọ́n máa lọ tì wọ́n mọ́bì kan ni. Tìdá kingdom come, wọ́n lè má jáde ńbẹ̀. Ojoojúmọ́ ẹgbẹ́ kan sọ pé gbẹ́bí ẹ̀ tí ò gbẹ́bí ẹ̀ tó fi wọ́n máa ń lo 15 years. Wọ́n lè dé tẹ́lẹ̀ ní death row ná sentence ẹ̀sìn. Tó kí ni ẹ wo jàre, àràbà àràbà ní bàbá.
Ẹ ṣé mà.
Alábàlàbà ẹ jọ tó yọ náà.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Gbogbo wọn yẹn wọn sí wọn sí wọn honestly. Ọba tí ò lè pàṣẹ fún Boko Haram. Àwọn ọba ayé àtijọ́ yẹn, ẹ lè gbé nǹkan sókè pẹ̀fẹ́ yìí fún abẹ́fẹ́ gún ẹ̀ tó bẹ́ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò ayé àtijọ́, ó máa fọ́ orí kan máa fi kan sílẹ̀ ni. Tí wọ́n fẹ́ jáde gan, ẹ̀ tí ẹ̀ lè dúró lò.
Ó ga gbogbo ẹ̀.
Àwọn eégún ayé àtijọ́ yẹn gbogbo wọn wà. Eégún kan wà nígbàdàn tó àgbórúkọ eégún yẹn. Eégún yẹn ní agbára àgbọ̀ eégún gbogbo wọn wà. Ẹ́ ohun tó ṣẹlẹ̀ sí Nàìjíríà, ṣé wọ́n máa sọ pé alóògùn anígbà aláwọ̀ àṣelò fún àwọn Boko Haram ní àṣelò kájẹ́ kí Nàìjíríà kó lọ sókè. Ṣé ẹ sáà tó tí mò ń sọ?
Ó yé mi.
Ó yẹ káwọn náà ṣe pa alágbára ẹ̀kọ́ Yorùbá ni wà náà. Yes, ọmọ Yorùbá pọ́nbélé nínú, I will repeat myself again. Ọmọ Yorùbá pọ́nbélé nínú. So ètò wọn ṣe ní ìjẹ tàbí ìjẹun yẹn kò jọ ìwé níjọ. I think it was on Friday also.
Ó dẹ̀ pa àná ni.
Kò jọ mí lójú.
Àná ni, àná ni.
Kò jọ mí lójú wípé ọba Èkó, ọba Yorùbá, ó lọ dọ̀bálẹ̀ fún Ìlọrin.
Ẹdẹ ni, Ẹdẹ.
It's not me, it's not new to me.
Ẹ̀ẹ́.
Ó gbọ́ mi. Ó tún máa tún ìsìtẹ̀ ordinary pastor. Ó lóun ṣàdúrà fọba, ó gbọ́ ọ lé lórí. Ọbásanjọ́ lọ́dà wọn, ó ní kọ́ dìde, wọ́n dìde. Ìṣẹ̀lẹ̀ wá jẹ́ tuntun.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ.
Ẹ ní ṣètò gbígbà rọ̀ náà.
Àmín, àmín.
Àgbọ̀n náà máa gbogbo wa o.
Àmín, àmín.
Ẹ lẹ́sà.
Yes ma, ẹ ṣé mà, ẹ ṣé mà. Ó ga o. Ẹ dìde. Mi ò gbọ́rú ẹ̀ rí, mi ì gbọ́rú ẹ̀ rí. Ah, ó lágbára o, ó lágbára gidi ni o. Ẹ dìde, ẹ jókòó láwọn ọba. Ah, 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 ah. Ẹ má bínú o, mò ń bọ̀ o. Ẹ̀yin náà, bó la ṣe bára ẹ̀yin èèyàn, kí wá la fẹ́ ṣe báyìí? Ṣé bá ṣe wòran tí wọ́n ba gbogbo ìjọmọlúàbí wa, tí wọ́n bàjẹ́ rè? Ṣé bá ṣe máa wòran rèé? Ṣé kò sí nǹkan kan táwọn ọmọ Yorùbá gidi, àwọn ọmọ Yorùbá àtàtà tá a máa ṣe ni?
Torí ìgbà tí gbogbo ẹ̀ rí báyìí, àwọn ọmọ tí irú wa ìbá bí, kí náà fẹ́ dé bá? Kí ni wọ́n fẹ́ dé bá pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí? Tọ́ba Aládékúnlẹ̀ wọ̀, ẹ̀rù bà mí o. Ẹ bá wa ṣí àì.
Ẹ̀ka lẹ́tọ̀.
Yes sir. Alàgbà.
Ẹ̀ka lẹ́tà.
Ẹ mọ̀ káàbọ̀.
Ẹ pé kò tán.
Yes sir.
Ẹ kú iṣẹ́ takuntakun ọ̀gá mi rẹ̀.
Ẹ ó yá, ẹ ti wà, àmì àmì, ẹ ti wà lórí ètò báyìí. Mo ní kí ká gbọ́rọ̀ lẹ́nu tí yín ni ká tó wọn lọ.
Ẹ tẹ́rí ààrin ọba nílẹ̀ Yorùbá náà. Wọ́n kàn dọ́gbọ́n mú ara wọn. Ara àwọn olóṣèlú, àwọn náà ni sọba lé wa lórí ilẹ̀ Yorùbá. Tẹ́rí ọba ti di òṣèlú báyìí nílẹ̀ Yorùbá. Ọba wọ́n ti sọ di òṣèlú ilẹ̀ Yorùbá torí wípé àwọn tó yẹ kí wọ́n wà nípò ọba, àwọn tó ní wà nípò ọba lọ́ba nílẹ̀ Yorùbá. Tí ẹ bá wọ ọ̀pọ̀lọpọ̀ ọba tó wà nílẹ̀ Yorùbá ní èdè yìí, ẹ rí pé pípọ̀ nínú wọn àtìlú òyìnbó ní ẹ ti mú wọn wá. Àtìlú òyìnbó iná ni wọ́n ti mú pípọ̀ wọn wá, pípọ̀ ọba tó wà nílẹ̀ Yorùbá báyìí. Ọjà náà, ṣé ilẹ̀ Yorùbá ṣe tóbi tó? Ṣé kò sí ọmọ Yorùbá tó lọ́pọlọ tó máa àdúgbò sádùúgbò, woro sí woro náà tí wọn ò lọ bí kẹ̀kẹ́ jẹ́ wà nínú ilẹ̀ Yorùbá? Bí ìlú yẹn ṣe tóbi tó ọ̀tẹ́ni tó lọ́pọlọ àtijọba. Débi wípé àwọn tí wọ́n ti wà nínú òyìnbó, ẹlòmíì ti lò 30 years, 30 something, ẹ wà mú wálé, ẹ wà tìjọba. Ẹ dákun, bó táwọn ilé ò tí nǹkan tó yẹ wọn mọ́. Kò sí kankan tó yẹ wọn mọ́ torí wípé bá a ti wọ̀ lóyìnbó yẹn, àwọn tiẹ̀ ti gbàgbé pé bóyá kankan ti ń jẹ́ pé bóyá àta Yorùbá Yorùbá kankan mọ́. Tó bá yẹlẹ̀ ní àwọn bíi àwọn Yorùbá tí wọ́n wà nínú òyìnbó káàkiri táwọn sọ̀rọ̀ pé àmì bẹ́ẹ̀ àmì gbàgbé àtàwọn bàjẹ́. Irú àwọn yẹn iná ni wọ́n lè mú tí wọ́n lè lọ fìjọba sí ilé, tí wọ́n sì ṣe ẹ̀tọ́ wọn, tí wọn ò ní gbàgbé àṣà wọn. Kìí sáwọn tó ṣe pé jígbólò ni wọ́n ṣe káàkiri ìlú òyìnbó ní gbogbo gbèsè ayé wọn. Wọn àti ẹ̀ pípẹ́ wọn gẹ lò ní òní yàrá kẹ̀kẹ́ fún gbogbo ìgbésí ayé rẹ̀ tó lóní lóyìnbó títí títí tí wọ́n fi mú tó fi lọ jọba nílé. Ẹ dákun, nígbà yẹn fi jọba tán, kí lẹ ẹ̀ fẹ́ ti pé yóò ṣe? Ọ̀nà àti máa fọwọ́ jọ ló má mọ̀ tán. Kódà bí ọmọ ọdún kan bá ní òun ó gbé owó tó tó owó tó kọ́ ọmọ ìjọba lẹ̀ fún òun, ọlọ́dọ̀ ọmọ ìjọba lẹ̀ fún tó ta dé lórí. Yọ ọmọ ìjọba lẹ̀ fún. Tọ́ba tó ń pé ọba ní ìgbésẹ̀ tá a lè gbé, kìí ṣe ìlú Ẹdẹ nìkan tí a mọ̀ tó mi máa ń tẹnu mọ́ ogbó kìíní yìí, ètò ọba dé bá, ètò ọba tẹ̀lé ní stéètì kan lẹ̀ Yorùbá, gbogbo lẹ̀ Yorùbá ló dé bá o. Gbogbo ilẹ̀ Yorùbá ni ló dé bá. Torí wípé wọ́n ní ọgbọ̀ ọ̀gbọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀ tó bá nígbèsè tá a lè gbé, àwọn tẹ́ bá jẹ́ ọmọ Ẹdẹ, tó bá sọ wípé wọn àwọn náà gbé wa bẹ́ẹ̀ ní ìsìnkú bá ní ìgbésẹ̀ tá a lè gbé tó ní àwọn àgbààgbà kan tí wọ́n lè ké sí, kí wọ́n bá wa béèrè lọ́wọ́ wọn ọba yìí wípé kí ló fà á tó fi lè lọ náà dọ̀bálẹ̀ fún ọba bí rẹ̀, àti wípé àwọn tó ń lọ dọ̀bálẹ̀ fún yìí, wọn ọ̀ka wọn, àwọn ọ̀kára wọn fún wa náà. Ó dáná ẹ̀wò gbàtọ́ba yẹn tó dé bẹ́ẹ̀, bàbá mi, ẹ dákun, gbọ́ mi, Yorùbá tí bá gbọ́ mi, ẹ dákun, ẹ gbọ́ mi yé dáadáa. Nígbà tó tiẹ̀ tó wá dé bẹ́ẹ̀ tán, àwọn ọmọ Ìlọrin yẹn wọ́n tún wá ń sọ pé báwa ti máa ṣe ń lu wa lu wo, báwa ti ń ṣe ń lu wa rẹ o, báwa ti ń ṣe ń lu wa rẹ o. Wọ́n wá ń là yí àwa ilẹ̀ Yorùbá yóò kú pé àwọn òfin tẹgbẹ́ wa, wípé gbogbo ilẹ̀ Yorùbá yóò kú alẹ́tọ̀ láti máa rá bàbá fáwọn, láti máa jẹ àpẹẹlẹ àwọn fáwọn tóbi jù wá lọ. Iná ni ẹnà yẹn, iná ni jáde lẹ́nu wọn sí wa. Tí èyí bá ṣe wípé kò dáa, ọlọ́ọ̀bá gbọ́, mo fẹ́ jọba ìṣẹ́ yẹn, mo fẹ́ jọba.
Ah, no, no, no. Hello. Hello, hello, alàgbà.
Alàgbà Kẹ́hìndé, ẹ mọ bá ṣe ń ṣe lórí ìkànnì yìí, àìṣépè, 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 ẹ má ṣépè, àìṣépè.
Táwọn ará bíbà yìí, ṣé wọ́n fẹ́ báyé rẹ Yorùbá jẹ́ tẹ́lẹ̀ nítorí ọ̀rọ̀ wọ́n fẹ́ báyé rẹ Yorùbá jẹ́ tẹ́lẹ̀? Àbí ṣé wọ́n fẹ́ lọ máa fi àpẹẹrẹ ẹ̀ pé ẹ bóyá jẹ́ ní ẹ̀jẹ̀ tó jọ wà láàrin wọn pé bóyá wọ́n ti jọ bára wọn sọ̀rọ̀ látẹ̀yìn lẹ́wọ́ pé ìtàwọn ọmọ yín jáwọ́ léyìí o, ẹ dákun, afẹ́kẹ́ wa ṣe báyìí, afẹ́kẹ́ wa kẹ́ wa máa kí wa, kẹ́ wa máa kí wa ní kí wípé táwọn ọmọ yín bá rí yín báyìí fẹ́ ṣe báyìí sí wa, wọ́n fi máa kàwá kó kankan náà. Kò sí ní tí wípé nípa ọ̀rọ̀ táwọn fẹ́ kó lu Nàìjíríà tí wọ́n ń jà sí yìí, kíní yóò fi fẹ́ máa wíkì agbára wọn tí èsì gbogbo plan yẹn nínú ni wọ́n plan báyẹn.
All right o.
Ìyẹn òsì tí tọ́ka wa dá ẹ̀ ló sà.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Ẹ tètè bá mi round up, time ti lọ.
Ìyẹn òsì tí tọ́ka wa, àwọn òṣè wà Nàìjíríà mọ́. Gbogbo àwọn gẹ́gẹ́ dáadáa báyìí tí iná láti ní àṣẹ wà Nàìjíríà mọ́. Tọ́lá wọn tá a fi ń sọ lórí ilẹ̀ Yorùbá, ọ̀tá wa ni wọ́n, alábọ̀dé ni wọ́n, wọ́n ẹ̀sẹ̀ yẹn rẹ̀, wọ́n ẹ̀sẹ̀ yẹn rẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ lọ mú mi.
Tá a fi gbọ́dọ̀ tètè gbára wa kó lu wá Nàìjíríà yẹn. Torí tá a bá tètè kó lu wá Nàìjíríà, àwọn ará bíbà yìí wọ́n bá yà wà náà Yorùbá jẹ́ nítorí tara wọn nìkan. Ìjàlọ́ba lẹ yìí kò lè lọ, ó lè lọ ọ̀dọ̀ ẹ̀mí àlọ́rin tó bá lẹ yígbó kó lọ́ máa dọ̀bálẹ̀ fún ẹ̀mí àlọ́rin tó lè ṣẹlẹ̀.
All right.
Irú ló lè ṣẹlẹ̀ náà.
All right. Ẹ Àwọn tiwa làá ẹ jẹ́ tún gbé ìpè yìí o.
Bàbá mi, ẹ máa bẹ́tò lọ.
Hello, sir.
Hello.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ máa gbé ìdílé lọ sí ẹ̀sìn wà ní àwọn ọmọ ẹgbẹ́ ìgbà lórí ètò.
Mo wà lórí ètò báyìí sir, ẹ ra sir.
Olúwa ṣe ìwé ìpìlẹ̀.
Yes sir.
Ẹ̀kú gbìyànjú.
Yes sir.
Ìlú wa ò ní dá orúkọ Jésù.
Àmín.
Ò ní dá orúkọ Jésù.
Àmín.
Ọgbọ́n náà la máa fi tù ṣe rí èyí tí mo ń tẹ̀ wọ́n tẹ̀ mo ní mo tó síbẹ̀ wá ń gbọ́ sí ọba tó lọ sọ̀rọ̀ alẹ́ kan. Ìyẹn ni program tó lọ lọ́wọ́ ní àná.
Bẹ́ẹ̀ ni sir.
Mo wá wá pé ti sọ̀rọ̀ ó sọ̀rọ̀ kọjá sí i. Ẹ bá wo ọ̀rọ̀ tó tẹ̀lé kò sí rọ́ńbẹ́. Wọ́n ní ẹkùnkùn ẹrù ẹ̀wọ́. Ó ní òkè lẹ́wọ̀ ẹ̀wò sàlẹ̀. Ṣebí ìsàlẹ̀ ló mórí wọ́ àbí ìsàlẹ̀ kọ́ ló mórí wọ́?
Bẹ́ẹ̀ ni.
Ìsàlẹ̀ mórí wọ́, bàbá. Gbogbo nǹkan wọ̀nyí tó ń dé bá Yorùbá yìí. Mo rò sọ́kàn mi nígbà tó mo ní, ṣé kìí ṣe àbí èkó àbí èkó ni? Ó ní gbogbo ẹ̀ òkè ẹ̀ka lójú. Àmọ́ àpọ̀jù ìjára àfẹ́ni tí ò jọba oníkálukú kan ń sọ sí ẹ kò sáṣẹ tó ẹnu pàtàkì mọ́ rárá. Kí ló dé? Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé akáṣẹ̀ ní Ọ̀ọ̀ni ọ̀gbìn ìfẹ́ wa Ọ̀jájá kejì kálọ̀ lọ́ba kan tẹ̀ síwájú ẹ̀ tó lọ bóyá ó ní kan tó sọ tó ẹni bá tó dọ̀bálẹ̀ tó ṣe gbogbo ẹ̀. Àtẹ̀lé jẹ́ ìgbé àwa ìwé. Adẹ́gbọ̀n tó iyì, wọ́n ní iyì ni ọba máa ń fi orí bíbẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ìdí mú rẹ̀ jẹ. Ṣùgbọ́n ìgbà tó bá ti di wípé bàbá wa lówó lọ́wọ́ sọ́njọ́ bí ìdáyé ìgbà yẹn lọ́wọ́ tó àwa náà ń tẹ̀lé kéré díẹ̀ ìgbà yẹn, ṣùgbọ́n àwa náà ti mọ nǹkan tó ń lọ. Wípé káká kàkà àkàkà tá a dọ̀bálẹ̀ fún yàgbálẹ̀ tó bá yọ láti ṣe sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ ni.
Pé kéèyàn kéèyàn fẹ́ ní àwọn ẹ̀rọ síjà lọ. Ẹ̀ kí ló wá ń ṣẹlẹ̀ lóde? Kí ló dẹ̀ ń ṣẹlẹ̀? Kí ló fà owó ní ìjọba ìjẹkújẹ, ojú kòkòrò. Èmi ni mo fẹ́ dà báyìí. Ẹ ọba kan lo mọ́tò pẹ̀lú náà méjì. Ẹ tó kọ́lé 10, ìlú náà fẹ́ kọ́lé 15. Tí ìwọ la bá gbé lọ gbogbo kìíní wọn. Ẹni tó kù wá, òun tó ń tu ìwà báyìí, wọ́n bímọ o, ọmọ wọn náà dẹ̀ ń wò wọ́n o, ó dẹ̀ rí nǹkan tí wọ́n ń ṣe. Nígbà táwọn ọmọ rẹ̀ bá dàgbà, wọ́n bá wá ń ṣe rádaràda jábàjàbà káàkiri.
Wọ́n ti gbàgbé wípé Olúwa sọ wípé èmi yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò ní ara ọmọ láti ìran kìíní dé ìran kẹrin bí ìran kẹwàá bí ìran kẹwàá. Kò sí nǹkan tí ìran ṣe sí èrò. Ẹ jẹ́ ká máa wo ọjọ́ iwájú tó ní jẹ́ pé láti àǹtí lẹ́ni ọ̀rọ̀ ìtàn ní lọ́jọ́ iwájú. Kò sí ìtàn ò lè parẹ́. Àwọn kan lọ ń gbé àwọn kan jáde níbi ìtàn ayé àtijọ́ ẹ̀rí lórí WhatsApp, ẹ̀rí lórí Twitter, ayé tó ti ẹwẹ́ ti jáde. Lẹ́nu ìjọ mẹ́ta yìí ni ẹni tó jẹ́ president nílùú yìí lọ́dọ̀ wa bíi ìdíkà ló kú. Ìjẹta àbí ìjẹ́rin ọkọ̀ ni wọ́n ṣe ìsìnkú ẹ̀. Wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ ń pa gbogbo nǹkan tí bàbá yẹn ṣe. Bàbá yẹn kú, ilé tó ń gbé, ẹ bá rí ilé tó ń gbé, ẹ̀ sọ pé ṣé kìí ṣe president lórí lórí. Ẹni president ló gbé bí ilé bí ìgbà gbọ́dọ̀ bá sọ pé àbà táwọn bàbá wa ń kọ́ láyé àtijọ́. Títí bàbá yẹn fi kú kò nílé. Pé kó lọ kọ́lé rẹ̀ pẹ̀pẹ̀ kó síbi kan sọ pé òun lòun ló nílé. Kíkọ́ ṣé bó lọ sí báyìí, kí ló ń lọ? Àwọn ọmọ ẹ̀yìn àwọn yanjú náà, ọmọ ẹ wà náà àwọn tó sọ̀rọ̀ nígbà tí ti òkú ẹ̀, ọmọ ẹ wà náà àwọn tó sọ̀rọ̀, ó dẹ̀ sọ dára kílẹ̀ wá tiẹ̀ sọ ọmọ tiẹ̀ gángan, ọmọ ọmọ ló wá sọ̀rọ̀ nípa bàbá yìí. Ó sọ̀rọ̀ nípa grandpa yìí. Àwọn nǹkan tí wọ́n bá nìyẹn. Tó bá jẹ́ nǹkan burúkú kan tí wọ́n bá ní, ṣé ó lè lẹ́nu àti máa sọ̀rọ̀ ó máa yí bàbá bàbá kì í ṣe bàbá ẹ̀ o, bàbá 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 tó bí bàbá ẹ̀ olówó á sọ̀rọ̀ tó ń sọ bàbá tó bí bàbá ẹ̀ ìtàwọn bá lọ, bàbá tó bí bàbá àwọn ó ti ń ṣe táwọn ó sì kàn tó ń sọ fáwọn. Wá wo ẹ wá wo ìlú nìyẹn, president ìlú ẹ̀ ti dìde, òun náà sọ̀rọ̀ nípa ìyẹn Yorùbá yìí, òun sọ̀rọ̀ pa kí ìtọ́jú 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 ìlẹ́sìn sí tó ṣe ẹ̀fẹ́ wọlé sí tó ṣe ẹ̀fẹ́ tó àyè mú.
Trump.
Wọn náà wà mẹ́, ọ̀bá wà mẹ́, ìyàwó wọn gbogbo wọn náà kú bẹ̀. Àbí òye yín ní sinna?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n lọ́dọ̀ sí wa nǹkan tó ń ṣe wá pàápàá jùlọ àwa Yorùbá, ó yẹ ká fi ìdènú káti ẹ̀dókòó ká orí àkọlù ká la gbà nílẹ̀ Yorùbá, ká la gbà tá lè tọ́ níbo làgbà wà, ká la lè sọ pé àgbà nílẹ̀ Yorùbá o, àgbà tá a fẹ́ tọ́ka sí ni sọ pé òkè òun ló tó lè tọ́wọ́ sọ́nà báyìí. Ẹ wo gbogbo bàtí àwọn tó kú àti ti pẹ̀lú àwọn ẹ̀wọ̀n ẹ̀wọ̀n kan wà náà ó jẹ́ gbogbo ẹ̀wọ̀n lù ní pápájọ ẹ̀ náà Yorùbá wa mẹ́rin. Number one, àkọ́kọ́ àwọn ọkùnrin àwọn Haúsá pé ọ̀dọ́ wọn àti tòmátò wọn láti wọn máa rí bí àbẹ́ máa bẹ̀rẹ̀ nítàn nígbà gbogbo ẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa tí wọ́n oko àwọn ará bí àwọn ọmọ òkú wa lọ àwọn síbẹ̀ ká ló tún fẹ́ lọ sóko tó fẹ́ lọ ṣiṣẹ́, báwo ló yẹ ṣe wá ká ló fẹ́ lọ sóko tó fẹ́ lọ ṣiṣẹ́? Kókó nǹkan wọ̀nyí ti dà ọlọ́kọ̀ lọ́kọ̀ tiẹ̀ yé èèyàn kó àti ẹ̀ tí gbogbo ẹ̀ yẹn sí kò tiẹ̀ láyé. Ṣùgbọ́n paríparí ọ̀rọ̀ mi ni wípé èmi á dúpẹ́ lọ́wọ́ èyí tẹ́ ń bá wa gbé ètò jáde ká fi ń gbọ́ ìtàn ní tó ṣẹlẹ̀ wọ̀nyí tó gbọ́dọ̀ wá bí ṣe báyìí ní Amẹ́ríkà níbí ìtọ́jú ìlú wa kò sí ọ̀rọ̀ special media lẹ́nu wo news Nàìjíríà orí YouTube náà láti yìí. Ẹ wò yẹn, irú yẹn náà kọ́ títí àwọn ìjọba wa wá síbí tó wọ́n ní gbogbo nǹkan tó ń lọ, àwọn tó lọ ń ṣèlú wa lọ, wọ́n ń wá síbí ìwọ̀nyí, wọ́n dẹ̀ bọ́n ṣe ń ṣe ìlú lórí bọ́n ṣe ń ṣe ètò wọn bí nígbà tó bá padà délé àwọn fẹ́ ṣe nǹkan, wọ́n bá ya máàkì owó fún kìnìún yẹn, wọ́n tẹ̀ fún yẹn wá fún sápò tí wọ́n kò ní ṣe nǹkan yẹn. Nítorí dàgbọ́ lórí yẹn, wọn ò ní ṣe nǹkan yẹn, wọ́n dẹ̀ ti gbé kìnìún, wọ́n ti gbé fìdí ẹ̀dá lè gbà owó yẹn ti ya máàkì kìnìún yẹn nǹkan bá wà ní ibi owó yìí tó parí, tó ti dà lọ́wọ́ tó parí.
Ẹ ṣe
Lórí pé wọ́n fẹ́ ṣe títì láti lára owó ẹ̀wọ̀n tó lọ. Wọ́n ṣe títì wọn ní owó ní ẹ̀fí ṣe títì yìí. Àwọn tó ní ká ṣe báwo ni wọ́n ti fi owó yẹn lọ́wọ́ títì ò ní ṣe ṣe wọ́n lè tó pọ́sibú wípé wọ́n ti ṣe. Tó bí ẹ sọ ní wípé kí tún bẹ́ẹ̀ pé kàn bẹ́ẹ̀ lórí ọ̀dọ̀ àwọn báyìí orí àti ìpè tó fẹ́ ṣe ìfẹ́ lórí ètò ẹ̀kọ́ lẹ́yìn ṣe lọ́wọ́.
No, méjèèjì ni, ẹ lè mẹ́nu kan, méjèèjì ni sà.
Tó èmi kàn máa bẹ gbogbo àwọn tó wà ní ọ̀rọ̀ yìí, ìjọba ní o tó sọ tó sọ tán ní o, ó ní kálukú tiẹ̀ dákẹ́ ṣe bí ọ̀tún ìgbà pé kóòtù wọn báyà bí.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ Monday.
Bí ọ̀tún la ní bí ọjọ́ mẹ́rin ìtàdé ọjọ́ ti tẹ́ hàn ẹ máa wo ọmọ ẹgbẹ́ tolúwa ni ó ṣe. Tolúwa ni ó ṣe náà.
Bẹ́ẹ̀.
Ìdìbò ní ìlú yẹn.
Pàápàá jùlọ ní ìlú Ìbàdàn tó bá fẹ́ rògbòdìyàn, pàápàá jùlọ ọ̀gá wa tó jẹ́ Mákindé, tó jẹ́ gómìnà, tí ò bá fẹ́ rògbòdìyàn, tó mọ nǹkan ṣe, nǹkan dẹ̀ mọ̀ pé òtítọ́ ni wọ́n gbọ́dọ̀ ṣe, tó dẹ̀ fi àwọn ẹni ẹlẹ́ni lẹ́nu kán pa lólé wọn aráàlú àbí òṣè wọn jẹ́ ìbọn. Àwọn tó kú àti ìgbà pé lóòótọ́ ni àwọn tó kú. Bàbá, ẹ̀jẹ̀ má bínú, àwọn tó kú wọ̀nyẹn, àwọn ọmọ tó kú, ẹ̀jẹ̀ bá wa sọ fún wọn, wọ́n tẹ̀ gbé líìsì orúkọ àwọn ọmọ wọ̀nyí, kán gbé gbogbo ẹ̀ jáde. Àwọn òbí tó bí wọn, kán gbé wọn jáde. Gbogbo àwọn tọrọ yìí ṣẹlẹ̀ fún wa àyè kó má ṣe ìfẹ́ àwọn tó fẹ́ sí kékeré tó yẹ kán ṣe nìyí láti jẹ́ ìtura pé ìlú yìí president ìlú máa bá ti lọ síbi tọrọ yìí ṣẹlẹ̀, láti lọ síbẹ̀, àti lọ wo nǹkan tó ṣe, láti lọ láti pé gbogbo àwọn gbogbo píṣọ̀ ọmọ yẹn ló máa ti jáde. Láti gbé píṣọ̀ wọn jáde, orúkọ ìyá wọn, orúkọ bàbá, orúkọ ọmọ, gbogbo ẹ̀ ní wọ́n ti gbé gbogbo wọn jáde bàbá láti wọn gbogbo àwọn 35 ẹ àrí wọn, ààbò wọn, àrí wọn lórí ìkíní 700 send píṣọ̀ ní bẹ́ẹ̀ sì jẹ́ káwa ó rí.
Àwa náà ti ń béèrè lọ́wọ́ ìjọba, ààrí kankan, ààrí kankan, kán bá kó wọn jáde ká mọ ohun tó ń ṣẹlẹ̀.
Ìyẹn gan-an ni kókó. Kán bá wa gbé píṣọ̀ wọn jáde, kán sọ orúkọ gbogbo wọn pátápátá. Àwọn èèyàn dìde láti àdìde láti ràn wọ́n lọ́wọ́, àwọn òbí wọn yẹn, kán dẹ̀ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn òbí, báwo ni nǹkan wọ̀nyí ṣe ṣẹlẹ̀. Ìyẹn náà ń pè ní ìwádìí. Ẹ̀kọ́ lọ sí ẹni lẹ́nu mọ́lé, ìwádìí ìwọ ẹ̀yà wọlé wá ń ṣe. Àbí báwo yẹn tó máa ṣe orí tó dẹ̀ máa dáhùn orí máa di bí àwọn tó fẹ́ ṣe orí mẹ́rin náà ṣe àlà tó fẹ́ fẹ́ fún ẹ̀sán àwọn tó fẹ́ kó fẹ́ wà pẹ̀lú ilé ọdún bá ọdún lé yá bọ̀ kò fẹ́ ṣe bá fún yìí, tó bá lọ fún yàn lóúnjẹ tó jẹ bá pa lórí tó lọ kú dànù, àbí tó yẹ tó jẹ sí láìpẹ́ lára tó oúnjẹ tó jẹ máa ní wọ́n tó fọ́ ìpè ta ló fẹ́ ṣe é ní ó fẹ́ gbogbo nǹkan ìpa ẹlẹ́ Yorùbá ni Ọlọ́run yóò padà tó ti wá o.
Àmín. Ẹ ṣeun gan sà, ẹ ṣé sà. Àmín sà, àgbáyé adalẹ́ sà, ẹ ṣeun gan sà.
Lẹ́ẹ̀kan sí ilẹ̀ ìgbà wọn mi láyé la.
Yes sir. Yes sir.
Olúwa yìí máa wà pẹ̀lú wa, ẹ ṣeun.
Yes sir, ẹ ṣé gan sà. Yes sir, yes sir. Yes sir. Ó ga o. Ẹ gbọ́ gbọ́ àwọn ọ̀rọ̀ táwọn bàbá, àwọn ìyá tí wọ́n ti ń pè wá sọ pé ẹ bàbá kan wá lọ kúnlẹ̀ sí pé kò jọjú mọ́, pé jagunjagun bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, pé iṣẹ́ ìgbàgbé tó ní pé ó yá dìde. Ọjọ́ yẹn àìbígbà téèyàn wo fíìmù bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Ó yá dìde, ó yá jókòó, ó yá dìde. Làwọn ọba náà sì dìde náà pé sẹ́wọ̀n ọba, làwọn ọba náà jókòó, wọn ò pé ah, ara ẹ̀ náà rè ebe yẹn kan ló fẹ́ rúfà jọba bí jagun mólú náà fi jẹ́ ni ebó rè lẹ́yìn nǹkan tẹ̀sán bó ṣe láwọn píńtọ̀ yìí ni dáńbà sáwù yẹn náà wọ́n fi joyè kan lẹ́dẹ̀ náà gbà yẹn. Bàbá kábíyèsí náà ló fi wọ́n jọba. Àfi sùúrù. Ọbásanjọ́ náà tó pèsè fáwọn ọba, ó yá, ẹ dìde, ẹ jókòó náà. Ṣùgbọ́n bí gbogbo kìíní yìí ṣe ń lọ, àwa tá a jẹ́ ọmọ Yorùbá, àwa gbọ́dọ̀ mọ wòran. Ṣùgbọ́n because tá a bá lajúlẹ̀, tá a gba àwọn bàbá yìí láàyè kí wọ́n bà gbogbo nǹkan jẹ́, kí wọ́n bà àṣà wa jẹ́, torí àṣà wa ni wọ́n ń tọwọ́ bọ̀ lójú yìí. Èmi ò tí ì rí ibi tí ọba nílẹ̀ Yorùbá tí ó lọ mọ kúnlẹ̀ fọba ẹgbẹ́. Èmi ò tí ì rí rí. This is my first time tẹ́mi máa rí. Now, àṣà wa ni wọ́n ń tọwọ́ bọ̀ lójú yìí. Àwọn ọmọ tí wọ́n wá ń bọ̀ náà, tí wọ́n dá kan mọ̀ tó yẹ ká jẹ́ kí wọ́n mọ ojúlówó tí ń jẹ́ àṣà Yorùbá tán náà máa wò pé normal thing ni, torí pé wọ́n ti ráwọn bàbá kan tí wọ́n ń ṣe, wọn ní mọ̀ wípé abomination ni nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ ìlú Ẹdẹ, kódà pẹ̀lú ọ̀rọ̀ yìí, ó yẹ kẹ́ ẹ lọ sáàfin, kẹ́ ẹ lọ bí wọ́n, kẹ́ ẹ lọ bí bàbá lérè pé, "Bàbá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Igun ọ̀rọ̀ àwọn àgbààgbà Yorùbá, ó yẹ kí wọ́n dìde. Àṣà wa ló ń dì mẹ́rí díẹ̀ díẹ̀ yìí. Ṣé bá ṣe wá lajúlẹ̀ rèé tí gbogbo nǹkan wọn bàjẹ́? Gẹ́gẹ́ bí ohun tí mo sọ síwájú tẹ́lẹ̀, èmi ò rí rí láyé ìgbà yẹn. Mo máa ń rò páwọn ọba pé Ọlọ́run ni wọ́n ni, because ẹ lè rí wọn ń ta anyhow. Ọ̀wọ̀ yẹn wà, respect yẹn wà fún wọn. Bọ́nsìn, no more respect. Ìdí náà tẹ́ fi lè rí jagunjagun bàbá Ọbásanjọ́ tó lè mọ pé iṣẹ́ fáwọn ọba kó yẹ dìde dúró, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó. Ìmí ìlà tún rí lónìí tí bàbá náà tó ń kúnlẹ̀ níwájú ọba tó jẹ́ ẹlẹgbẹ́ wọn. Now, ìgbà tí gbogbo ẹ̀ bá wá ń rí báyìí, wọ́n ń bàṣà jẹ́, wọ́n fẹ́ bà tí ń jẹ́ identity tiwa, òun ni wọ́n fẹ́ bàjẹ́ yìí. Kò wá yẹ ká gbà, ó yẹ káràlú ó sọ̀rọ̀.
Ṣé wọ́n lè béèrè béèrè lọ́wọ́ àwọn kábíyèsí ni? Ó yẹ ká lè béèrè béèrè lọ́wọ́ wọn. Àwọn èyí tó bá ṣe tó bá kù díẹ̀ káàtó, we should be able to act. A kàn gbọ́dọ̀ dákẹ́ káwá bá wọn káwá bí ẹwọ ẹwọ ẹwọrú tí wọ́n ń kó àwọn ọmọ Yorùbá sí. Kí lẹ expect lọ́dọ̀ àwọn ẹ̀yà tó kù tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbẹ́nu tí wọ́n ń sọ̀rọ̀ sí wa? Ta ló fà á? Àwọn ló fà á, àwọn ló fà á. Ẹ̀yẹ́ wọn ìlú Ẹdẹ, ó dọwọ́ yín o. Ṣe mọ̀ pé ìlú yín ni wọ́n ń dá ọdẹ ọdẹ Ẹdẹ ò ń ṣèlú tèmi, ṣùgbọ́n ìlú Yorùbá ni. Kí ni mo pè? Ìlú Yorùbá lẹ́dẹ. Torí tá a dorí àṣà, tá a dorí gbogbo nǹkan kodò, tá a wá sọ di normal, àwọn nǹkan tí ò normal tá a sọ di normal. Ẹ rántí, wọ́n ní ẹni bá sọ lẹ́nu ó sàpò ìyàkọ́. Ẹ rántí pé láwọn ọmọ tẹ́ ń bílẹ̀ tí ń dàgbà, identity yín ṣé kò ní run? Ké tiwa, àwa ń sọ tiwa. Ẹ jẹ́ ń gbé ìpè bá ṣe ń tẹ̀síwájú. Hello.
Hello sir o, ẹ kálẹ́ o.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ àgbàdo káàkárọ̀ o.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir.
Ṣé mo ṣe mo wọlé sí náà ni mo ṣe mo bá ìfẹ́ yìí ṣe mo kí n dá sí.
Ẹ tẹ̀síwájú, ó yá, ẹ ti wà lórí ètò.
Ok sir. Nígbà tó bá lọ́ba nílẹ̀ Yorùbá, irọ́ ni o. Kò sí ọjọ́ tó ní ọba nílẹ̀ Yorùbá mọ́. Ṣé ní ju ẹ máa bo àwọn ọba wa máa bu kínní tó ó tún wá gbà wọn láyé ìbẹ̀rẹ̀ àwọn ọ̀gá ẹ̀gbọ́n bá wọlé àti bàbá wọlé sára pé wọ́n tẹ̀ di wọ́n respect bàbá wọn yẹn tó ń ti àwọn bàbá náà ká respect wọn wá ń gbé wọlé yìí. Àbí ṣé ọba ju ọba lọ? Ọba tó dádé, ọba tó dádé ń dọ̀bálẹ̀ pẹ̀lú ọba ó kúnlẹ̀ pẹ̀lú ọba tó dádé torí gbèsè yóò wá àwọn ẹgbẹ́ sórí jáde láti ní àbáṣọ ẹgbẹ́ ló lè gba aṣọ kò sẹ́ni gbọdọ̀ olùbádé sórí tó ìyá àwọn èèyàn yẹn. Gbogbo èèyàn lè ẹnìbọdì tó wù ẹ̀jẹ̀ bí àwọn afọ àlá wọn gbé ìdílé kùtà àwọn ẹni àwọn ilé gbé sórí náà lọ gbé sórí bọ́tí ẹnìbọdì ò lè gbé adé sórí àìjọba kó máa jáde káàkiri. Ìyẹn gbọ́dọ̀ kọ́ mọ̀ pé wọ́n yí gbọ́dọ̀ láàárín àwọn èèyàn bọ̀tà àwọn òkàdá wọn fún èèyàn kó sọ́ọ́dún tó ṣe pé torí àwọn bàbá náà ni wọ́n bóyá tó ní owó wọ́n ti ta ẹ̀tọ́ wọn. Wọ́n dà gbọ́ ọba máa lu jìbìtì pé òun fẹ́ yà tí wọ́n dẹ̀ mú tó pọ́n pọ́tẹ̀ káàkiri. Ṣé owó yẹn di tó bá mú tó lọ sí mọ́lé ẹ́ ṣé ó bọ́ síbù ẹ̀yẹ wo fẹ́ ìgbésẹ̀ sọ́lẹ̀ kan bẹ́ẹ̀ pé Ọbásanjọ́ ṣé Ọbásanjọ́ lè lọ tíráì kó lọ sí ilẹ̀ àwọn Haúsá, àwọn Fúlàní, kó lọ máa gbẹ́ dìde ẹ jókòó? Ṣé wọ́n dá lóhùn ó ń gbé onídánwò? Wọ́n àti ìfura wọ́n ẹ̀ torí owó ó ló ti ba gbogbo ilẹ̀ Yorùbá jẹ́. Ṣé ẹni tí àwọn gbogbo tí àwọn èèyàn tó jẹ́ àwọn ọmọ tó yẹ èké tó ń bá rí táwọn ọmọ tó kọ́ àwọn Yorùbá gbogbo tá a bá rí àwọn ọba ìfún wa táwọn ojú wọn gbolẹ̀ ẹ̀rí pé àwọn ọba ìròyìn méjì mọ́ bọ̀tọ́ máa fún wọn gbolẹ̀ táwọn tí aṣọ padà sẹ́tù ẹgbẹ́ òkè o, ọmọ ẹ má bínú, ọ̀gá náà ẹ má bínú. Ẹ̀rí pé tábà fi respect wọn, tó lè respect ara wọn, àwọn ẹ̀rọ máa respect wọn náà. Ìjọba ilẹ̀ gbọ́ pé ọba àbẹ̀ní gan ló tó jẹ́ kó àbá Yorùbá náà lè pé ǹjẹ́ gbọ́ wọ́n tó ọba tó tó káàkiri. Ẹ lè gbọ́ pé wọ́n rí ọba àwọn Haúsá yẹn tí wọ́n rí ọjọ́ díje pàtí pé wọ́n ń gbé tó wọ́n ń gbé wọ́n ń gbé wọ́n kí lọ́wọ́ wá kí wọn orí pé ló máa wà tó ní wọ́n respect ara wọn nípa táwọn wá wá àgẹ́ ọkọ̀ tó wà bẹ́ẹ̀ pé ọba kan ti pọ̀ jù. Agboolé méjì péré wọn apara wọn, wọn lọ wá ọ̀nà tó máa gba gómìnà sọ̀rọ̀, wọn á fún wọn adé tó ní wọ́n ti gbé wọn sọ́gbà ọ̀dà gómìnà ọ̀dà rí tẹ́mọ̀lá gọ́ọ̀mẹ̀ntì ó lẹ́gbàá jù wọ́n lọ torí wọ́n ti gbéra wọn wọlé torí owó. Ẹwọ kúyìn gan tó fún wọn wọlé báyìí. Kúyìn mọ̀ pé ó ti wọ́ọ̀ṣì wọn ẹni pé kúyìn kò lè ṣe ọ̀nà àwọn ọ̀gá òbí pé kúyìn lágbàjọba wọn lọ, but ọba tí wá tó lówó tí kúyìn fún wọn ẹni pé ṣe ẹ̀tọ́ wọn tó jọ lábẹ́ kájọ́lọ̀ ó lágbàjọba Yorùbá lọ. Ọba kan ìsọ́kùn ti gbé ládùúgbò kan pé ẹ lágbáyà ìṣẹ̀lẹ̀ ọmọ wa kò tó bẹ́ẹ̀ tí wọ́n máa tó bá gbogbo à Ọba ń gbé torí ó ṣẹlẹ̀ lójú rí pé ẹnìkan fún yàn lóyún ọmọ ìwọ ló fún ẹni alága sọ pé ìgbé ìwọ sọ lẹ́yìn tó lóyún ni pé ṣé wọ́n lọ ó sọ fún pé ṣé ìwọ ló gbé lórí ní orí tó wà ń bẹ̀. Ó lè bí dájú pé láàfin ọba onílọ tó ṣe sí o, ọba ní kó lọ yọ ojú ẹ̀kọ́ ọlọ́pàá kó lọ bí wọn. Ẹ mọ̀ àdìsálẹ̀ ìjọba tó ní owó àwọn ọba ìjọ kó fira wọn sípò ọ̀wọ̀ táwọn máa tó káàkiri mathematics òkè ìgbà táwọn fi àwọn ẹgbẹ́ òbí iṣẹ́ tuntun jẹ láàrin ìgbẹ́ ilé wọn. From there, àwọn tó wà ní tó jẹ́ Haúsá, tó jẹ́ Fúlàní, wọn rẹ́pẹ̀tì wọn, a máa rẹ́pẹ̀tì wọn. Wọ́n á ti pé àṣẹ wa tó gbé òkè wọn tó ṣẹlẹ̀ wọn á sọ fún wọn bá sẹ́ríkì sẹ́ríkì jíjọba lọ nìyẹn. Tó wọ́n lè ta ẹ̀tọ́ wọn, àwọn afúnra wa bá jẹ́ ọmọ wọn la máa gba wa kalẹ̀. Sábà rẹ̀sẹ̀kà fún wọn ó ti pọ̀ jù, òun ló fà á tó àjọ àyọ̀jú ti pọ̀ jù fún wọn. Rẹ̀sẹ̀kà ti pọ̀ jù tá a bá fi ojú wọn gbolẹ̀. Ẹ bá bọ́ bá
Ẹ má jà fojú wọn.
Ó ti pọ̀ jù.
Ẹ má jà fojú wọn gbolẹ̀, ṣe gbọ́? Ẹ má jà fojú wọn gbolẹ̀, ìyẹn ò ní dáa, ṣùgbọ́n ìgbésẹ̀ tó bá yẹ ká gbé, ẹja gbé.
Ṣé ní nǹkan ní lókun bíi àwọn tó gbójú wọn yíbo tí wọ́n máa ní dáfọ̀nà kí ẹ́ wọ́n lọ pé ọba aládé amasọ wọ́n máa kọ́ bàbá àwọn ọmọ yìí bí wọ́n máa gbá tiẹ̀ pé dájọ́ kí ìlú bí a máa sọ ìbáyìí kà ó ṣẹ́ni ajé nǹkan tó yẹ kó ní wọ́n fi wọ́n wọ́n di àtúndé lóko tó náà tí wọ́n fi wá tiẹ̀ yẹ kò bójú wa, kò bójú mu, kò bójú mu tó àti bẹ́ẹ̀ ní irú Ṣèyí Mákindé amódi ìyàwó ọba, olórí ọba ilẹ̀ Yorùbá, á kì ìyàwó ẹ̀ mọ́lé. Yàwó wọ́n ti bu ọwọ́ lẹ̀ ṣé tó bọ́dún kan ti sàtọ́nà tó wọlé ìyàwó ẹ̀, ṣé wọ́n gbọ́dọ̀ ìyàwó ẹ̀ mọ́lé.
Alright, ẹ ṣé, ẹja tó fẹ́ lómi náà láyé. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Yes sir, yes sir. Ó ga, ó ga, ó sọ sí mi lẹ́nu, ó kù yọ sí. Ẹ má gbàgbé, ọ̀rọ̀ méjì là ń gbé yẹ̀wò. Ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìbéèrè táwọn aráàlú ń béèrè lórí ìṣẹ̀lẹ̀ ìlú Ìbàdàn wípé àwọn ọmọ ìyá wọn ń kọ́, kí lorúkọ àwọn ọmọ tí wọ́n pàdánù ẹ̀mí wọn, píkṣọ̀ àwọn ọmọ yẹn dà. Àwọn ìbéèrè táwọn aráàlú ń béèrè nìyẹn ò tán ní ká máa béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé ìwòsàn wo ni wọ́n kó wọn lọ? Àwọn dókítà wo ló sọ wípé wọ́n ti jọ́lọ̀ nípè? Gbogbo àwọn ìbéèrè yìí ló ń dúró là ń retí ìdáhùn fún, torí ìbéèrè táwọn èèyàn ń béèrè nìyẹn wípé àwọn ìyá tí wọ́n pàdánù àwọn ọmọ tá à ń pariwo, tá à ń pariwo, ibo ni wọ́n wà? Píkṣọ àwọn ọmọ ẹ̀ kó yẹ kí ìjọba ó ti tó síta pẹ̀lú orúkọ wọn pé ọmọ eléyìí, ọmọ ọdún mélòó ni o, orúkọ ẹ̀ rèé o, ọmọ eléyìí, ọmọ iye ọdún báyìí ni o, orúkọ ẹ̀ rèé o, ọmọ eléyìí, lágbájá lórúkọ ẹ̀ o, orúkọ ẹ̀ rèé o, ká ti rí gbogbo wọn, kí wọ́n ti fọ̀rọ̀ wáwọn òbí lẹ́nu wò. Even kí gómìnà gan ti lọ, kí gómìnà ti lọ sí ìdílé wọn, bóyá wọ́n sì yànyàn lọ ni tí ó lè represent governor, kí wọ́n lọ bá wọn kẹ́dùn, kárójú wọn. Ọ̀pọ̀lọpọ̀ aráàlú náà láwọn fẹ́, àwọn fẹ́ ṣèrànlọ́wọ́ fún wọn, ṣùgbọ́n wọn àdá wọn mọ̀ bó wá ní ìrànlọ́wọ́ ṣe fẹ́ jáde sí wọn. Eléyìí là ń bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n bá wa gbé ìgbésẹ̀ lórí. Ẹ sì má gbàgbé, ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé Oríyọmí Hamzat, Queen Naomi àti Principal Islamic High School. Ẹ má gbàgbé wọn nínú àdúrà yín, ẹ má gbàgbé wọn nínú àdúrà yín. N ta rí náà rèé o, ta ní ẹ̀yin èèyàn, gbogbo ọmọ Yorùbá, eléyìí ò ṣeé dáwó pé ká tún mú wá fẹ́yìn èèyàn wa o, gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe pé lọ́dọ̀ tí wá bí pé gbogbo tá a bá rí tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, àwọn ò gbìyànjú ká máa fi tó gbogbo ẹ̀yin èèyàn wa létí níbi gbogbo tẹ́ ẹ bá wà. Èyí tó jẹ́ tuntun tá a rí báyìí ó ní ọba aládé tó lọ dọ̀bálẹ̀ níwájú, àbí kúnlẹ̀ jáde, wọn dọ̀bálẹ̀, wọ́n kúnlẹ̀, wọ́n kúnlẹ̀ níwájú emir. Òun la wá ń gbé ẹ̀ pé ṣé lè bójú mu? Ṣé kìí ṣe àbùkù lélẹ́yìí jẹ́ fáwa ìran Yorùbá? Ṣé kìí ṣe àṣà wa làwa ti sọ di gbá àsanwó yìí? Torí gbà tẹ́ ta pẹ̀lú lórí wa, tá à ń pè ní bàbá wa, tá a rí pé àmúyangàn ni wọ́n, tó wá já wọn gan ni wọ́n wá ń fira wọn wọ́lẹ̀ nígboro. Ìdí ni ẹ̀tẹ́ fẹ́ra àwọn ẹ̀yà mi, ẹ bá rí wọn, ẹ bá rí ìdíwé tí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ sí wa. Àwọn wo ló fà? Àwọn bàbá yìí náà ló dálẹ̀, bàbá yìí ló dálẹ̀. Torí ẹ̀, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde dúró, àkókò ti tó Láti dìde láti gbára wa, kán tó ba gbogbo àṣà wa jẹ́ pátápátá, kí gbogbo ẹ̀rọ tó dojú, ká tètè gbára wa. Ilẹ̀ Yorùbá òkúkú ní bàjẹ́. Gbogbo ẹni tó bá sì dúró pé wọ́n balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run mọ bí ó ṣe ṣèdájọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyẹn ni mo ní ká gbéyẹ̀wò. Tá a mọ̀ ní pé ẹni tó bá lóun fẹ́ gba balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run ní gbà fún. Bó ṣe lè kàn ṣe tó, Ọlọ́run ní ṣe kíni, kò ní gbà fún gbogbo wọn lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Rere ilẹ̀ Yorùbá máa dé. Tó bá dé tán, ẹ̀yin àtàwa wọn ní fi wá ṣàwátì láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò, mo mọ̀ kí gbogbo yín, gbogbo yín pátápátá ni mo kí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Tí bá ní máa kà wá, Ọlọ́run lọ wákàtí kan ló sì mú dákọ̀ wa, á sì tún wà mí. Torí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí ètò, ẹ̀yin tẹ́ comment, ẹ̀yin tẹ́ ti pè wá, ẹ̀yin tẹ́ share ètò, ẹ̀yin tẹ́ tó máa tún ètò ìwò, gbogbo yín pátápátá mo dúpẹ́ lọ́wọ́ yín. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo àwọn àlùkò ọ̀kan, ẹ jẹ́ máa gbé ìgbésẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń bẹ lù ú, ẹ máa bá wa lọ sọ́dọ̀ bàbá kábíyèsí, ẹ máa bá wa. Bóyá ti gbàgbé ojúṣe, I don't understand. Bóyá ti gbàgbéra ni, kò yé mi. Ẹ lọ máa bá wa rán wọn létí, ẹ máa bá wa là wọn lọ́yẹ̀ẹ́ àwọn tó yẹ kán máa ṣe, kákà má máa dójú tì wá káàkiri. Eléyìí ò bójúmu, kò bójúmu, kò bójúmu. Ẹ lọ máa, ẹ máa sọ fún wọn, ẹni ọ̀wọ̀ ni wọ́n, ká má máa yẹpẹrẹ ara wọn káàkiri. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Lórí ọ̀rọ̀ ti Alhaji Oríyọmí Hamzat, Queen Naomi àti principal, ọjọ́ ajé tó ń bọ̀ yìí, ìyẹn ọjọ́ Monday on 13, ó ní wọ́n tún padà sí ilé ẹjọ́ tí adájọ́ ó sọ̀rọ̀ pé ṣé kí wọ́n gba béèlì wọn àbí kí wọ́n má gba béèlì wọn. Ọjọ́ Monday tó ń bọ̀ yìí òun ni wọ́n fi sí. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ẹ̀yin èèyàn wa, ẹja máa rántí wọn náà àdúrà lọ́jọ́ Monday tó ń bọ̀ yìí kí wọ́n lè fi wọ́n lẹ̀. Ilé wa ò rojú, ọ̀nà wa ò rojú. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun gan o. Mi ò ní jọra mi lójú wájú yín, torí tí ò bá sẹ́yìn kò sí ní ń yára bá, torí pé ń wá ẹ̀ ń wò wá, òun náà ní ṣe ń wúwà wá náà lórí pé àwọn nǹkan tá a bá rí bí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ìlú wa ló ṣe ń wúwa lórí pé ká máa mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn, ẹ kú gbogbo ìgbà. Lágbára Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run kò ní fi ayé ẹnì kọ̀ọ̀kan wa, kò ní fi sílẹ̀ láṣẹ Èdùmàrè. Lọ́dún yìí, Ọlọ́run mọ̀ tì wá lẹ́yìn. Ẹ ṣeun o, mo dúpẹ́ gbogbo ìgbà, ẹ ṣeun. Ibi tí a rí mọ́ lónìí rè lórí ètò ọ̀rọ̀ tó ń lọ láti iléeṣẹ́ Àràbà Tẹlifíṣàn. Gbogbo ẹ̀yin tẹ́ wò wá, ẹ̀ tẹ́ gbóyán, ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ jẹ́ gan, tẹ́ ìfẹ́ jẹ́, ẹ kú àìbínú, ẹ ṣeun. Mo kí gbogbo yín o. Tó bá tún dìgbà míì, ó lè jọ́la, ó lè jọ́ tún la bọ̀ tábàṣà ti rí nǹkan tí ẹ̀yin èèyàn wa tí a fẹ́ kẹ́ ẹ mọ̀, tó jẹ́ kó wọ̀ tí tó yẹ kẹ́ ẹ gbọ́ sí, àmọ́ gbìyànjú gbogbo ìgbà láti mọ̀ mú wa fún ẹ̀yin èèyàn wa. Ibi tá a rí wọn rèé fún ti tòní. Ẹ ṣeun, ẹ̀yin tẹ́ ti dàpọ̀ mọ́, ẹ̀yin tẹ́ tuntun wà wò náà, ẹ ṣeun. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o.
Láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.